فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه ومن صار على نهجهم إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run. A jẹ́rìí pé kò sí ọba kan tó tó sìn, tó tó gbógo fún, tó tó yìn lẹ́yìn Ọlọ́run. A sì jẹ́rìí pé aṣíwájú wa Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ̀ àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn àlùmọ̀ tí Ọlọ́run ní wọ́n máa rìn lórí ìlànà wọn lọ fi dijọ́ kẹyìn. Akíra wa ní ọkùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, níbi tí ẹnì kọ̀ọ̀kan wa àti ńláǹfààní àti máa wo Sunna TV Yorùbá. Àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wa, àtìlẹ́yìn Ọlọ́run kó máa wà pẹ̀lú wa, ìṣọ́ Ọlọ́run kó máa wà pẹ̀lú wa. Akíra wa, Ọlọ́run yóò san wá lẹ́san rẹ̀ o. Akó ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ètò wa, èdè Lárúbáwá, ìkọ́ra ẹni ní èdè Lárúbáwá. Bí a bá gbàgbé, mẹ́ta náà ni ihun tí a dúró sórí rẹ̀ lórí ètò yìí: kíka èdè Lárúbáwá, kíkọ èdè Lárúbáwá, sísọ èdè Lárúbáwá. Ẹ̀kọ́ wa lónìí, ẹ̀kọ́ bá a bá wo ohun tí a kọ sókè, a rí i pé ẹ̀kọ́ 15 náà léyìí. Àdárùsù, ẹ̀kọ́ asadis ashar, ẹ̀kọ́ àdárùsù asadisu ashar, 15, ẹ̀kọ́ 15 lélẹ́yìí. Ẹ wo bí tá a ti gbé, Alhamdulillah, ká wo bí tí a dé. Bá a bá wò nínú 20, ó kù díẹ̀ ká fi súnmọ́ 20, tó ṣe pé kò kù ju mẹ́rin lọ tá a fi rí pé Alhamdulillah, a ti kọ́ ẹ̀kọ́ nǹkan bí 20 nu èdè Lárúbáwá. 15 leléyìí. Kí wá ní àkọlé ẹ̀kọ́ yìí? Àkọlé rẹ̀ náà ni anafiyo. Ẹ wo bí mo ṣe kọ́ a nun àti ṣẹ́dá pẹ̀lú fatha, àná láàmù tó wà ń bí àkìíkà. A ti ṣàlàyé fúnra wa pé ńgbà tá a bá ti rí ṣádà níwájú láàmù, láàmù ní erúkọ wo là ń pè? Òun la pè ní láàmù ṣàmùsíyà, tí wọn kì í pè jáde, yóò wà ń kíkọ àmọ́ wọn kì í kà á. La fi sọ pé ànáfíò àná a pè láàmù eléyìí mọ́, a ní pè nítorí kíni? Ṣádà tá a ti rí wájú yìí, àti pé àràfí yìí, àràfí nun, inú àwọn hurufu àwọn àràfí ṣàmùsíyà ni. Ẹ̀rí tó tá a bá ti rí nun àbá rí ṣádà lórí àràfí kan tí láàmù ń bẹ ní iwájú rẹ̀, a ní ṣe kí ni? A ní pé láàmù ni mà á sọ pé a Na, an, ṣádà ni ó yẹ kí ṣádà ni kó jáde dáadáa. Ẹ̀rí an, àná, ẹ̀rí ń sìn. Lẹ́yìn ni ó wá kan kí ni? Ó kan fáà, ó kan fáà. Lórí fáà á rí i pé sùkún ló wà lórí rẹ̀. Làá fi sọ pé anaf, anaf, kó tó wá kan ìyá tó ní dọ́mà lórí. Ó ní kíni lórí? Dọ́mà. Kí la sì pé dọ́mà? Dọ́mà ó máa fún wa ní u ní dọ́mà ó máa fún wa. Làá sọ pé anafiu, anafiu. Ẹ̀kọ́ wa lénìí nìyẹn. Kí la ń pè ní anafiu? Ìkọ̀ nǹkan. Mo kọ̀. Ẹ̀rí ká kọ̀ nǹkan là ń pè ní anafiu. Àwọn Lárúbáwá náà wọ́n ní àwọn gbólóhùn tí wọ́n fi máa kọ̀ nǹkan pé eléyìí ò mú kọ́, eléyìí kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. So tá a bá fẹ́ wá sọ pé ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, èyí tó sọ yìí kò rí bẹ́ẹ̀, mo kọ̀ ọ́, kí ni gbólóhùn tá a fi ń kọ̀ nǹkan àbí tá a fi ń sọ pé kinní ni kò rí bẹ́ẹ̀? Ẹ̀rí òun là ń pè ní ànáfíù nínú èdè Lárúbáwá, táwọn ní Faransé à ń pè ní négatif. Ẹ̀rí a fẹ́ sọ pé kinní yóò rí bẹ́ẹ̀, a lọ́nu négation yẹn pé a kọ́ kò rí bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ ṣe sọ. Alágbájá wá, àrárá kò wá. Lágbájá ṣe nǹkan báyìí, rárá kò ṣe é. Mo rí lágbájá, rárá òun kọ́. Ẹ̀rí akọ nìyẹn, négation. So nínú Lárúbáwá òun là ń pè ní ànáfíò. Gbólóhùn ni òun ní ká kọ́ mú dání ná. Ànáfíò, ẹ̀rí ànáfíò, ẹ̀rí bá a ṣe kọ́, bá a ṣe kà á. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kọ nǹkan, kó mọ̀ pé náfíò la fi máa kọ nǹkan. Ó náà fa nǹkan, ó kọ́ ọ nìyẹn. Tá a bá sọ pé ó kọ́, nàfáàhù, ó kọ́ ọ nìyẹn. Ṣàrí nísìn, òun ni náfíò. Ọ̀dà ká wá lọ sínú èdè Lárúbáwá, àwọn gbólóhùn tí wọ́n fi máa ń kọ nǹkan ó pọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ilé yìí, á mú eríṣi márùn wá, eríṣi márùn la mú wá, tó ṣe pé tá a bá mú márààrún ní dání, òun náà ló fẹ́ gbajúmọ̀ jù. Àwọn márààrún yìí òun ló gbajúmọ̀ jù. Tá a bá mú márààrún dání, tá a sì máa lò, a rí i pé bá a bá sọ ọ̀rọ̀, tá a bá fẹ́ kọ́, á mọ ọ̀nà tá a gbà fi kọ́ ọ̀rọ̀. À ń pè wọ́n ní àdáwàtúhù, àdáwàtúhù, àwọn irinṣẹ́ tí a fi ń kọ́ nǹkan. Àdáwàtú náfì, ẹ̀rí òhù tó wà ń bí yín sìn ń dúró fún náfíù ni. Ẹ̀rí ń padà sọ́dọ̀ náfíù. Ńgbà tá a bá fẹ́ máa túkà rárá nǹkan, máa tu wí, ká tó wá sọ pé àdáwàtú náfì, a sì ti sọ náfíù wa lọ. Gbogbo wa la ti mọ ohun tá à ń torí rẹ̀ sọ̀rọ̀. So tá a bá ti mọ ohun tá à ń torí rẹ̀ sọ̀rọ̀, Lárúbáwá lè gbé e pamọ́, wọ́n wá fi dọ̀míìrù yìí fi máa tọ́ka sí. Ìyẹn pé àdáwàtú hu, àdáwàt, àwọn irinṣẹ́ là ń pè bẹ́ẹ̀, àwọn nǹkan lò. Ẹ̀rí kí làwọn nǹkan tá a fi, àwọn nǹkan lò tá a fi máa ń kọ ọ̀rọ̀ nínú èdè Lárúbáwá, ìyẹn ni àdáwàt. Ẹyọ kan rẹ̀ náà ni adat. Tó bá pọ̀, tó bá wà ní pluriel, là ń pè ní adawat. Ẹ̀rí ẹyọ kan ṣoṣo, adáàtù. Bó bá wá pọ̀, á pè ní adawat, àwọn irinṣẹ́ láwọn gbólóhùn tá a fi máa ń kọ nǹkan pé kò rí bẹ́ẹ̀. Mo ló pọ̀ inú èdè Lárúbáwá, àmọ́ gẹ́gẹ́ bí ìpele tá a wà, á mú márùn wá, márùn la fẹ́ mú dání ńbẹ̀. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ òun ni kí ni? Ó rọrùn kà bẹ́yìn náà bá ti wò ó.
Àtúgbẹ́dà àti ẹ̀ ní dààmú mọ́, nítorí pé a kà a ti ṣe wàhálà púpọ̀ níbi pé a fẹ́ ka nǹkan. Ibi tá a wá dé yìí, alhamdulillah, ó ti wá yẹ kẹ́nì kọ̀ọ̀kan kó máa ka nǹkan. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, á tún máa gbìyànjú rẹ̀. Ẹ̀rí àkọ́kọ́ ń bẹ̀, òun ni lam. Lam, ẹ̀rí lam, aráàfin méjì ni lam. Ẹ̀rí lam tó ní sukun, lam. Èkejì, lan. Ẹ̀rí aráàfin lòun náà, lan. Lam pẹ̀lú nun tó ní sukun, lan. Tàbá wo tàkọ́kọ́ rí pé lam, èkejì lan. Ẹ̀rí ká tọ́jú àwọn gbólóhùn yìí dání, á bọ́ sórí lílò rẹ̀ sí báwo la ṣe ń lò ó. Lam ó gbajúmọ̀ púpọ̀. Gbogbo wa náà tá a bá ń ka Quran, alif lam, ẹ̀rí lam, ẹ̀rí. Àmọ́ bí ẹ̀rí lam ni, ẹ̀rí àwa ní sọ pé lam rárá, lam ó wá kan lan, ó jẹ́ méjì. Ẹ̀kẹta òun ni láà. Láà, ẹ̀rí láà, lam pẹ̀lú alifu ni. Ẹ̀rí láà òun lẹ̀kẹta. Ẹ̀kẹrin, máa, mim àti alif, máa òun lẹ̀kẹrin. Àkàrún, lẹ́ìsà. Àkàrún, lẹ́ìsà. Ẹ̀rí ó jẹ́ márùn. Ká tuntun wí: lam, lan, la, má, lẹ́ìsà. Ẹ̀rí ẹ wí dáadáa kẹ́ ẹ rí pé alhamdulillah, ẹ̀yin náà rí wí. Ẹ lè kà á, ẹ sì lè wí fúnra yín, tí ì ṣe pé wọ́n ń wí lẹ̀ ń wí, àmọ́ ẹ lè kà á pé eléyìí lam leléyìí. A ti sọ pé ká máa tọ́jú nǹkan kọ̀wé, ó ṣe pàtàkì púpọ̀. Ìmọ̀láyé, ihun tá a fi máa ń so ìmọ̀ mọ́lẹ̀ ni pé ká kọ́. Bẹ́yìn ò bá máa kọ́ kó máa dé mọ́lẹ̀, yóò máa lọ ọmọ lọ́wọ́. Ẹ̀rí àwọn Lárúbáwá, wọ́n máa ń sọ pé má hufidha farra wà má kutiba qarra. Ihun tá a bá gbé sọ́pọlọ, ìjọ kan yóò lọ kó lọ́pọlọ tó pé yóò nù kó ń bẹ àníri mọ́, yóò lọ mọ́ wa lọ́wọ́. Tá a bá sọ pé mo kún fọpọlọ dé mọ́lẹ̀, yóò lọ ńjọ́ kan. Àmọ́ má kutiba, ihun tá a bá kọ kalẹ̀, qarra, yóò máa bẹ́ńbẹ́ lọ ni tó ṣe pé kò ní kó mbẹ́. Bá a bá tún fẹ́ padà sí ìdí rẹ̀, á tún padà sí ìdí rẹ̀. Ẹ̀rí sìn ní nǹkan kíkọ ló fi ṣe pàtàkì púpọ̀ ká máa kọ kalẹ̀. Ẹ̀rí lam, lan, la, ma, laysa, ó jẹ́ márùn. Ọ̀dà káwá bọ́ sórí lílò rẹ̀ fásìkò. Alistimal, lílò, báwo la ṣe ń lò? Bá a bá mú àkọ́kọ́ ń bẹ, aráàfin àkọ́kọ́, àdáàtò àkọ́kọ́ tó ṣe pé irinṣẹ́ àkọ́kọ́ tá a fi ń ṣe náfíù, tí a fi ń kọ̀ọ̀kan, òun ni kíni? Lam. Òun ni lam. Mo fẹ́ lo lam nínú èdè Lárúbáwá tí mo fẹ́ fi kọ nǹkan, mo ń fẹ́ fi kọ nǹkan. Ọ̀dà káka ohun tá a kọ síbí látara rẹ̀ láti wá kọ̀ pé ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. A fẹ́ kọ̀ ọ́ pé ǹjẹ́ kinní yìí ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀. Dhahaba, dhahaba Ahmadu ilal madrasati. Dhahaba, dha, dha, ẹ̀rí dha ó yàtọ̀ sí za. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ za, zahaba, ẹ̀hẹ́. Ẹ̀rí ọ̀tọ̀ ní za, ọ̀tọ̀ ní za. Zal ọ̀tọ̀, zai ọ̀tọ̀. Àrísìn èyí zal ni ayọ̀ ahọ́n jáde fi pè ní, ayọ̀ ahọ́n jáde fi pè la ṣe sọ pé zaha, Zahaba. Ẹ̀rí arafi mẹ́ta náà ló wà ń bẹ̀. Zahaba, zahaba. Ahmadu, Ahmadu ilal madrasati. Ahmadu, ẹ̀rí a sọ pé Ahmadu ó lọ sí ilé ẹ̀kọ́. Madrasa, ilé ẹ̀kọ́ là ń pè ní madrasa. Ẹ̀ tó bá ṣe pé Muhammad náà ni, a sọ pé dhahaba Muhammadu ilal madrasati. Tó bá ṣe pé Abdulrahim, a ní dhahaba Abdulrahim ilal madrasati. Ẹ̀rí gbogbo ohun tó bá wù wá, ṣùgbọ́n gbogbo orúkọ tó bá wù wá la fi síbẹ̀. Àmọ́ àwọn Lárúbáwá wọ́n sábà púpọ̀ iṣẹ́ ni wọ́n kọ́ gbé síbẹ̀rẹ̀. Àmọ́ àwa Yorùbá a rí pé orúkọ la gbé sí ìbẹ̀rẹ̀. Muhammad ó lọ, Muhammad lọ. Àmọ́ Lárúbáwá sọ pé dhahaba, ẹ̀rí dhahaba ó lọ. Ẹ̀rí Ahmad ó lọ, ó lọ síbo? Ilà, ó lọ sí almadrasati, ilé ẹ̀kọ́. Gbogbo ohun tó bá ti jẹ́ ilé ẹ̀kọ́ táwọn ọmọ wa ń lọ, madrasa la máa ń pè. Ẹ̀rí madrasa náà la máa ń pè. Ó gbajúmọ̀ púpọ̀ táwọn yẹn máa ń lò. Ọ̀dà a ti fi rinlẹ̀ pé Ahmadu ó lọ madrasa. Ahmadu lọ madrasa. Ṣé ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ẹ̀rí, ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? À wọ́n fẹ́ wá kọ̀ fún wa pé Ahmadu kò lọ sí ilé ẹ̀kọ́ o. Ẹnìkan sọ pé ó lọ sí ilé ẹ̀kọ́, ṣùgbọ́n a fẹ́ fi yé wa pé kò lọ. Tá a bá fẹ́ sọ pé kò lọ, lámúlálò láwa sọ pé lam lam, àmọ́ kò tún ní jẹ́ pàṣẹ, kò ní jẹ́ dáhábà mọ́. Ẹ̀rí ayì sí kí ni ayì verb náà padà. A wá sọ pé nítorí pé lam òun àti verb tó wà ní présent ni wọ́n jọ máa ń lọ, kì í lọ pẹ̀lú verb tó wà ní passé. Bó fẹ́ bí bá ń fún wa ní ìtumọ̀ passé ní fún wa, ṣùgbọ́n tá a bá fẹ́ lò gbogbo verb tá a bá fẹ́ lò pẹ̀lú òun àti verb náà jọ máa ń rìn. Ẹ ní rí lam pẹ̀lú orúkọ. Tá a bá rí lam, verb ló tẹ̀lé, iṣẹ́ ló tẹ̀lé lam. Àmọ́ irúfẹ́ iṣẹ́ wo, irúfẹ́ verb wo? Verb au présent ni verb tó ṣe pé ó wà ní present. Ẹ̀rí ní iṣẹ́ tí ohun tá à ń ṣe lọ́wọ́. Ẹ̀rí láti sọ pé lam àti rí àràfí láràfí tí ń sọ fún wa pé kíní yìí ò kò rí bẹ́ẹ̀ lè ná fi. Ẹ̀rí ó ti kọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ síwájú pé Ahmadu ó lọ sí madrasa, wọ́n fẹ́ kọ̀ fún wa pé kò rí bẹ́ẹ̀ o. A wá mú lam, a wá mú iṣẹ́ nìtẹ̀lé pé lam yadhhab, lam yadhhab. Verb ni gbogbo ohun tí láàmú bá ti wà pẹ̀lú rẹ̀ kì í gba kíni, kì í gba dọ́mà. Ẹ̀rí yadhhabu, ẹ̀rí yadhi, yadhhabu, ẹ̀rí òun ni verb yadhhabu tó ṣe pé máa ń ní dọ́mà lórí. Àmọ́ sábà lam tó wà pẹ̀lú rẹ̀, bí láàmú bá ti wà pẹ̀lú iṣẹ́, iṣẹ́ ni sùkún ni ó gbà. Ẹ̀rí sùkún ni ó gbà. Òun la máa ń sọ pé yóò pé nínú lárúbá pé jazmu nìyẹn, ó wà majzum. Ẹ̀rí sùkún náà ni ó gbà. A ní sọ pé lam yadhhabu, a olóòjẹ̀gì. Bẹ́ẹ̀ bá sọ pé lam yadhhabu, ó ti jẹ́gi búùní sùkún ńlá fún. A wá sọ pé lam yadhhab, lam yadhhab Ahmadu. Ẹ̀rí Ahmadu dùní o, tó ní sọ pé dá o sì ní sọ pé dì, u ní ó wà lórí rẹ̀ Ahmadu, nítorí pé òun ló ṣiṣẹ́, òun ní sujet. Ẹni tó bá ṣe iṣẹ́ nínú èdè Lárúbáwá, àmì tá a fi máa ń mọ̀ ni pé kó gba dọ́mà lórí. Gbogbo sujet lẹ́ni tó ṣiṣẹ́ Lọ́dọ̀ Lárúbáwá, dọ́mà la máa ń fún. Ẹ̀rí lásọ pé lam yadhhab Ahmadu ilal madrasati. Ahmadu kò lọ ilé ẹ̀kọ́ o. Ẹ̀yin tẹ́ ń sọ pé Ahmadu lọ ilé ẹ̀kọ́, Ahmad kò lọ ilé ẹ̀kọ́. Ẹ̀rí tá a bá mú yẹn kó, ká tún mú nǹkan mi, ká tún múṣẹ́ mi. Ẹ̀rí àti rí dáhábà ọlọ, kí n tún mú iṣẹ́ mi. Ẹ̀rí ẹ̀yin náà ẹ wò ó, mo tún mú iṣẹ́ mi wá. Láìbà, láìbà. Ẹ̀rí láìbà, káyọ̀ àwọn eléyìí kò àti parí iṣẹ́ pẹ̀lú záhábà yẹ́záhábù. Ẹ̀rí àti parí iṣẹ́ pẹ̀lú wọn. Àmọ́ Ahmad, a sì wà pẹ̀lú Ahmad. Láìbà Ahmadu, Ahmadu ṣeré. Ọ̀dà mo fẹ́ sọ pé Ahmadu, wọ́n sọ pé Ahmadu ṣeré, láìbà Ahmadu. Nígbà tí bàbá dé, iṣẹ́ kí ni Ahmadu ṣe léni? Wọ́n ní láìbà Ahmadu, Ahmadu ṣeré. Afẹ́ wa kọ̀ pé màmá fẹ́ sọ pé Ahmadu ṣeré o, kí lásọ? A ní lam yal ab, lam ari lam yal ab. Ẹ̀rí lam yal ab Ahmadu, Ahmadu kò ṣeré. Ẹ̀rí Ahmadu kò ṣeré. Ọ̀dà káyọ̀ ẹ̀ kò, ká tún mú iṣẹ́ mi wá, ká tún mú iṣẹ́ mi wá. Bá ṣe máa lónìí ẹ o. Akala, akala Ahmadu, Ahmadu jẹun. Akala Ahmadu, Ahmadu jẹun. Mo fẹ́ sọ pé Ahmadu jẹun, kí la sọ? Lam ya kul, lam ya kul Ahmadu, Ahmadu jẹun, Ahmadu jẹun. Èyí jẹ́ ohun tó jẹ mọ́ irinṣẹ́ àkọ́kọ́, lam. Ẹ̀rí lam nìyẹn. Bá a ṣe máa lo láàmù gbà nínú èdè Lárúbáwá nìyẹn. Ẹ̀rí tó ṣe pé òun ni adat, irinṣẹ́ àkọ́kọ́ tá a fi máa ń kọ́ nǹkan pé kò rí bẹ́ẹ̀. Lam, tá a bá rí nǹkan ní pàṣẹ, a wá gbé. Tá a bá fẹ́ lò, tá a bá ti rí lam, a gbé présent sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, a sì fún ní sukun lórí ní pé lam yadhhab, lam yakul, lam yal'ab, lam yashrab, lam yusafir. Ẹ̀rí lam, lam kò ṣe ní akọ pé kò ṣe bẹ́ẹ̀. Èyẹn jẹ́ irinṣẹ́ àkọ́kọ́. Á padà sórí àwọn irinṣẹ́ yòókù náà láti ṣe àlàyé lórí ọ̀kọ̀ọ̀kan. A bẹ̀ Ọlọ́run Ọba, Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé fún wa. Gbogbo ǹgbà tá a bá ti ń wí, tá a sì ń sọ, Ọlọ́run kó máa jẹ́ kó máa jókòó sínú ọpọlọ àtọkàn ẹnì kọ̀ọ̀kan wa, kó má gba ọ̀tún wọlé, kó gba òsì jáde. Ọlọ́run ò ní ṣe ọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Lẹ́yìn ìgbà tí a ti mọ irinṣẹ́ àkọ́kọ́ nínú àwọn irinṣẹ́ tí a fi máa ń kọ ọ̀rọ̀ àbí iṣẹ́ pé kò rí bẹ́ẹ̀ nínú èdè Lárúbáwá, a bọ́ sórí irinṣẹ́ kejì nínú àwọn irinṣẹ́ márààrún tá a sọ pé a kọ́ nínú ètò tèní.
Pé báwo la ṣe máa ń kọ ọ̀rọ̀ pé ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. A ní irinṣẹ́ àkọ́kọ́, òun ni lam. A ṣàlàyé bá a ṣe máa ń lo láàmù gbà nínú èdè Lárúbáwá. Irinṣẹ́ ìkejì òun ni lan. Lan òun ni irinṣẹ́ ìkejì. Bẹ́ẹ̀ bá wò, ẹ rí i pé àràfí méjì ni wọ́n fi kọ òun náà. Àwọn nǹkan tí ò le, tí ò le rárá, bá a bá mú dání, lam, lan, ẹ rí i pé kò múnira dání, àràfí méjì náà ni. Bàbá wo lílò rẹ̀, á ka sa yusafiru, ẹ̀rí, sa yusafiru abi ila Paris. Sa yusafiru abi ila Paris. Bàbá mi, abi, bàbá mi, sayusafir, yóò ṣe ìrìn àjò, yóò rìnrìn àjò, yóò rìn ìrìn àjò lọ síbo? Lọ sí Paris. Àwọn Lárúbáwá, Paris ní a máa ń kọ, nítorí pé pa kò sí lọ́dọ̀ tiwọn. Àwa la ní pa lọ́dọ̀ wa. Bá ẹ̀rí, wọ́n á kọ Paris, ṣùgbọ́n Paris ni. Ẹ̀rí, abi, bàbá mi, sayusafiru, yóò rìnrìn àjò, ìlà Paris, lọ sí Paris. Ọ̀dà, ṣé ó rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀? Wọ́n fẹ́ wá kọ̀ pé kò rí bẹ́ẹ̀. Tá a bá fẹ́ wá kọ irúfẹ́ ọ̀rọ̀ báyìí ní pé ọ̀rọ̀ ni kò rí bẹ́ẹ̀, ẹ̀rí, a wá sọ pé lan yusafira, lan yusafira abi ila Paris. Bàbá mi kò ní rin ìrìn àjò, ẹ̀rí, kò ní rin ìrìn àjò lọ sí Paris. Lan, ó kọ̀. Ẹ̀rí, nígbà tí Anabi Musa alayhi salam, ìgbà tó lóun fẹ́ rí Ọlọ́run, kọ́lọ́run kó fira rẹ̀ fi hàn òun, Ọlọ́run sọ pé lan tarani. Lan lọ́lọ́run lò pé lan tarani, ẹ ò ní rí mi, ẹ ò ní rí mi. Ṣùgbọ́n Ọlọ́run bá fi àmì inú àwọn àmì Ọlọ́run fi hàn án, tó ti pé àmì lásán tó rí, òun náà ó rí pé àmì eléyìí ti tóbi jù. Ẹ̀rí, nígbà tó bá rámì tó ṣe pé àmì lásán ti gbé ẹ ṣubú, tó bá wá rí Ọlọ́run ọba ńkọ́? Ẹ̀rí, lan tarani, ò lè rí mi. Lan, ọ̀rọ̀ pọ̀ lórí lan lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ẹ̀rí, ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ìpele tá a wà yìí, lání máa ń kọ nǹkan, kíkọ́ rẹ̀ ó lè wá jẹ́ gbére, ó sì lè má jẹ́ gbére. Ẹ̀rí, ó ní lan yusafira, bàbá mi kò ní rin ìrìn àjò, àbí lan yusafira. Àkíyèsí kan wà tá a bá ṣàkíyèsí ìgbà tá a lo lam, ẹ rí i pé pàṣẹ dhahaba lam yadhhab, a gbé iṣẹ́ tí wọ́n ti ṣe, àwa kọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ìgbà tá a fi lo lan, á rí i pé àwọn iṣẹ́ yìí wọ́n jọra wọn. Yusafir, yusafir ní présent méjèèjì. Ẹ̀rí, bó fẹ́ bí eléyìí sin tó ti wọlé tọ́, ẹ ti fi ń yé wa pé ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ni tí ò tí ì ṣẹlẹ̀. Ẹ̀rí, sa bí sáà bá wọlé sínú iṣẹ́ sí ni ìmọ̀ ń sọ fún wa pé iṣẹ́ ní futur ni, ohun tá a fẹ́ ṣe lọ́jọ́ iwájú ni. Sa azahabu, ń lọ, ń tí ì lọ. Sa akul, ń jẹun.
Ẹ̀rí, nítorí sa sí nìyí, òun ní máa ń fún wa ní futur inú èdè Lárúbáwá. Ẹ̀rí, sa amshi, ìrìn. Sa aduribuka, inú ẹ̀. Sa ashrab, mumi. Ọwọ́ ni sa ashrab, ìmú. Ẹ̀rí, jẹun, kul, sa akul, ń jẹun. Sáfárà, ó rìnrìn àjò, òun ni sáfàrà. Ẹ̀rí, sáfàrà. Sáfàrà. A ti sọ pé ńgbà tá à ń ṣàlàyé fúnra wa ń bí nǹkan kíkà, tá a bá ti rí a níwájú àràfí, kò tún nídìí pé a tún fi fatha sórí rẹ̀ mọ́, kò nídìí fatha mọ́, nítorí pé a tún ṣiṣàyé ẹ̀ ni. Ẹ̀rí, à ń kórin iṣẹ́ bo nìyẹn. Eléyìí nìkan ó ti dúró nídúró kálímà pé a ló wà ń bẹ̀. Tá a bá tún fi a sórí eléyìí, a tún ba ọ̀rọ̀ jẹ́ ni. Ẹ̀rí, kò nídìí mọ́. Lásọ pé sáfàrà, ó rin ìrìn àjò. Ní passé, ó rin ìrìn àjò. Ní présent, yusafiru, ìrìn ìrìn àjò. Sayusafiru, yóò rin ìrìn àjò. Ẹ̀rí ń sìn, ẹ wo bí Lárúbáwá ṣe rọ, bó ṣe rọrùn tó, tó ṣe fi gbólóhùn kan ṣoṣo, ẹ sì máa yí gbólóhùn kan ṣoṣo. Ẹ̀rí, ẹ máa yí gbólóhùn kan ṣoṣo. Sayusafiru sí nìkan ló ti yí ìtumọ̀ ẹnì padà. Wọ́n wá sọ pé lan yusafira. Ẹ rí i pé sa yusafirọ, ọ̀rọ̀ lásọ àsọ rù. Ẹ̀rí, lan yusafira, ibi ó sì sọ pé yusafiru. Kí ló wá sọ di yusafirọ tó fi fún ní fatha? Lan tó wà níbẹ̀rẹ̀ yìí, gbogbo ibi tá a bá ti rí lan tó wà níwájú iṣẹ́, òun náà dàbí lam ni. Ẹ lè rí lam níwájú orúkọ, bẹ́ẹ̀ sì ni ẹ sì lè rí lan náà níwájú orúkọ. Iwájú iṣẹ́ ni wọ́n máa ń wà. Bá a bá ti wá rí lan tí iṣẹ́ tẹ̀lé rẹ̀, á fún ní fatha níparí, kò ní gba dọ́mà mọ́. Bó ṣe jẹ́ pé lam á fún ní sukun, lan á fún ní fatha, lásọ pé lan yusafirọ. Ẹ̀rí, lan yusafirọ abi, bàbá mi. Lan yusafirọ abi, bàbá mi. A ti ṣàlàyé ilé ẹ̀ náà wà lọ. Abun, bàbá ní jẹ́ bẹ́ẹ̀. Tí n bá fẹ́ fi tì sọ́dọ̀ ara mi, ń fi yá sí parí rẹ̀, yóò wá di abi, bàbá mi. Lan yusafira abi, bàbá mi kò ní rin ìrìn àjò lọ sí Paris. Ẹ̀rí, ká yọ iṣẹ́ ilé ìkó, ká tún múṣẹ́ mi síbẹ̀. Sayahduru, ẹ̀rí, sayahduru almuallimu. Sayahduru, sayahduru, ẹ̀rí, sayahduru almuallimu, almuallimu, muallimu. Ẹ̀rí, sayahduru almuallimu, olùkọ́ là ń pè ní muallim, akọ́nilẹ́kọ̀ọ́. Ẹ̀rí, akọ́nilẹ́kọ̀ọ́ là ń pè ní almuallim. Muallim, akọ́nilẹ́kọ̀ọ́ nìyẹn. Mudarris, ẹ̀rí, orúkọ wọn pọ̀ nítorí pé iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ tó tóbi ni, wọ́n ní orúkọ tó pọ̀. Ẹ̀rí, sayahdur yóò wá, akọ́nilẹ́kọ̀ọ́ yóò wá, akọ́nilẹ́kọ̀ọ́ yóò wá. A fẹ́ wá sọ pé akọ́nilẹ́kọ̀ọ́ ò ní wá. Ẹ̀rí, akọ́nilẹ́kọ̀ọ́ kò ní wá, almuallim kò ní wá. Kí la sọ? Ayọ̀ Síìnì yìí kò ayọ̀, síìnì kò lan ó ti wà ń bẹ̀. Àwọn akọ ya ya do do rọ. Ẹ̀rí kò ní jẹ́ ùmá. Ẹ̀rí lan ya, lan ya dúrọ̀, lan yahdura almuallim. Almuallim ò ní wá, kò ní wá. Lan yahdura almuallim. Ngbàtọ́ sayahduru almuallim, akọ́nilẹ́kọ̀ọ́ wà, tíṣà wà. Sayahduru almudarrisu, tíṣà wà. Ẹnìkan wá sọ pé ńgbà tó ti mọ̀ pé kò ní wá, ó ní lan yahdura. Ẹ̀rí ìhun tí ò ní ṣe, tí ò sí iyèméjì mẹ́, kò ní ṣe, òun la máa ń lo lan fún. Lan yahdura al-muallim, ó jẹ́ méjì. Ẹ̀rí sayanjahu talib, sayanjahu. Bẹ́ẹ̀ bá ń wò, ẹ rí i pé síìnì máa ń tètè wà níbẹ̀rẹ̀ rẹ̀. Ẹ rí sayanjahu, sayanjahu at-talib, ọmọ akẹ́kọ̀ọ́. Sayan yan ja hu. Ẹ̀rí atọ́ọ̀lìbù, atọ́ọ̀lìbù, ọmọ akẹ́kọ̀ọ́ là ń pè ní tọ́lìbù. Sayanja yóò pass, najaha ó pàṣẹ, ó yegenu. Ẹ̀rí ngbàtẹ́nìkan wá sọ pé sayanjahu tọ́lìb, ọmọ akẹ́kọ̀ọ́ yóò yege, yóò pass. Ah, ọ̀gá rẹ̀ wá sọ pé lan yanjaha, lan yanjaha, ayọ̀ sin kò. Ẹ̀rí lan yanjaha, a sì sọ u yìí di kíni? Fatha. Lan yanjaha àtọ́ọ̀lìbù, ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí o, ó ti fi gbogbo gba fi sùn, ó ti sọlẹ̀, kò ní pass, kò ní kọjá. Ẹ̀rí lan yanjaha talib, ó jẹ́ méjì. Kákò lórí lan fún àsìkò, a wà bọ́ sórí la, a bọ́ sórí àràfi ẹ̀kẹta, irinṣẹ́ kẹta, òun náà ni la. Àrísìn la ntí ẹ̀ tá a bá sọ pé láà, kí n mọ́ àwọn àpèjúwe wá. Láà yakdhibu almuslimu, láà yakdhibu, láà ẹ̀rí yakdhibu almuslimu. Ẹ̀rí la yakdhibu almuslimu, ẹ̀rí la yakdhib almuslimu, la yakhunu almu'minu, la yazni almu'minu, la tata'akhkhar ani dars. La yẹ afiman kọ̀ọ̀kan ni la èyàn tiẹ̀ gbajúmọ̀ púpọ̀ inú àwọn aráàfin, àwọn irinṣẹ́ náfíù tá a fi máa ń kọ̀ nǹkan. Láà gbajúmọ̀ púpọ̀, gbogbo wa la máa sábà lò ńgbà tó máa sọ pé ah, ǹjẹ́ o ṣe nǹkan báyìí? Lá ǹṣe, a fi máa ń kọ̀ ń pé àṣe lá ǹṣe. Ẹ̀rí bẹ́ẹ̀ sì ni a fi máa ń kọ̀ nǹkan fún ẹ pé má ṣe nǹkan báyìí, eléyìí ò dáa. Ẹ̀rí wọ́n sọ fún wa pé la yakdhibul muslim, mùsùlùmí kì í parọ́. La yakdhib al-muslim, mùsùlùmí kì í pa irọ́. Kò irọ́ ò tiẹ̀ da fúnra kan, kì í ṣe mùsùlùmí nìkan, irọ́ máa ń fọ́ nǹkan ni. Ẹ̀rí èyí tó wá burú jù ká tó wá rí mùsùlùmí kó máa parọ́. La yakdhibu, ẹ̀rí yakdhibu, ẹ̀rí òun ó gba dọ́mà rẹ̀. Tabari la, ẹ̀rí òun ó gba dọ́mà rẹ̀. Ẹni tí ń ṣiṣẹ́ òun ni alimuslimu. La yakdhibu alimuslimu, la yakhunu alimuslim, mùsùlùmí kì í dalẹ̀. La yakhunu, ẹ̀rí la tata'akhkhar ani dars, má máa pẹ́ sí ẹ̀kọ́. Ẹ̀rí la tata'akhkhar, la tashtum ahak, Má bu ọmọ ìyá rẹ. La máa ń kọ̀ nǹkan ni. La tajlis, má jókòó. La ta'kul, má jẹun. La tashrab, má mu nǹkan. La tadhhab, má lọ. Ẹ̀rí, ó fẹ́ lọ bí kan, ó wá sọ pé la tadhhab, má lọ. Ẹ̀rí, la iṣẹ́ púpọ̀ ni la máa ń ṣe. Ṣàríṣe iṣẹ́ púpọ̀. La tadhhab, la tadhhabu. Ẹ̀rí, la tadhhab, má lọ. La ta'kul, má jẹ. Ẹ̀rí, la iṣẹ́ púpọ̀ ni wọ́n ṣe. La tadhhab, la ta'kul, la tashrab, la tata'akhkhar, má pẹ́. Ìyẹn jẹ́ irinṣẹ́ ẹ̀kẹ́lò ẹ̀kẹta. Bàbá kò lórí la, á bọ́ sórí irinṣẹ́ ẹ̀kẹrin, òun ni má. Má, ẹ̀rí, má. Bàbá ṣàkíyèsí lẹ́ẹ̀kan, á rí i pé láàgán òun gan iṣẹ́ lòun náà máa ń bá rìn, òun pẹ̀lú verb náà jọ máa ń lọ. Ẹ̀rí, láà pẹ̀lú verb náà jọ máa ń lọ, gẹ́gẹ́ bí lam, lan, la, kó tó wá kan má. Ẹ̀rí, má òun náà máa ń kọ́ nǹkan ni, àfi máa ń kọ́ nǹkan. Ká má pèjúwe wá. Má khaba man istashara. Má khaba man istashara. Man istashara. Ẹ̀rí, má khaba man istashara. Man istashara, man bó bá wà, man istashara. Man istashara, ẹni tó bá gbàmọ̀ràn lọ́dọ̀ ọmọlàkejì rẹ̀ kò ní ṣàbámà, kò ní pàdánù nǹkan. Ó dá púpọ̀ ká máa gbàmọ̀ràn lọ́dọ̀ ara wa. Ẹ̀rí, Islam fẹ́ á máa ṣe ṣúrọ́, ká máa jọ gbàmọ̀ràn. Ẹ̀rí náà fún wọn sọ pé má khaba. Ẹ̀rí, má khaba man istashara. Má akalna, má akalna, má akalna, má akalna, akalna. Ẹ̀rí, má akalna, á jẹun. Ẹ̀rí, má akalna. Bá a bá ṣàkíyèsí, a rí i pé iṣẹ́ tí máa ń tẹ̀lé máa jù. Ẹ̀rí, iṣẹ́ tí máa ń tẹ̀lé má náà làwọn kan tó wà ní pàṣẹ. Ẹ̀rí, máa zahaba, kò lọ. Máa zahaba, kò lọ. A lè lo lam fún zahaba, a sì lè lo lan fún zahaba, a sì lè àì lo la fún zahaba, fún pàṣẹ. Ẹ̀rí, àmọ́ gbà tá a bá rí pàṣẹ, a rí máa khaba, máa akala, máa zahaba, máa fa'ala, máa shariba, máa daraba, kò lù. Ẹ̀rí, a máa ń lo mọ́. Iṣẹ́ tá a fẹ́ fi ṣe òun láwò láfi wo kí la àti túmọ̀ tá a fẹ́ lò, láfi lo irinṣẹ́ tá a fẹ́, láfi mú irinṣẹ́ tó ṣe déédéé rẹ̀ tá a lò fún iṣẹ́ ni. Má la'ibna. Ẹ̀rí, má la'ibna. Ṣáàrí nísìn níbi lánàá pápá láòmí wà tó ṣe pé máa ń wá fún máa ń tẹ̀lé orúkọ. Tá a bá mú àpèjúwe pé la ilaha illallah, la ilaha, a kọ̀ pé kò sí ọba kan. Ẹ̀rí, la, ẹ̀rí, ẹ jẹ́ ká mú àǹfààní yẹn náà wá. La ilaha Illallah. Ẹ̀rí láàní nafiu tá a fi ń kọ̀ pé la kò sí, la kò sí, ìlàhà kò sí ọba kan, ìlà àfi Allah, àfi Ọlọ́run ọba nìkan ṣoṣo. Ẹ̀rí àfi kọ́ ni ibi akọ nǹkan, a sì fi kan fi rinlẹ̀. A kọ ìlàhà, a fi Allahu a fi rinlẹ̀. Ẹ̀rí la inú àwọn lílò la tún nìyẹn. Ṣùgbọ́n má, ẹ̀rí má jù yóò máa wà pẹ̀lú àwọn nǹkan tó wà ní pàṣẹ. Má záhàbà, má akala, má sáfàrà, kò rìnrìn àjò. Ẹ̀rí má dọ́raba, kò lu. Ẹ̀rí lẹ́yìn ni ó wá kan ẹyọ̀kan. Ẹyọ̀kan tó kù náà ni ìkarùn-ún lápè ní lẹ́yìísà. Ẹ̀rí irinṣẹ́ karùn-ún nínú àwọn irinṣẹ́ tá a fi máa ń kọ nǹkan, òun ni kíni? Òun ni lẹ́yìísà. Ẹ̀rí sìn, òun ni lẹ́yìísà, lẹ́yìísà. Ẹ̀rí inú àwọn irinṣẹ́ tá a fi máa ń kọ nǹkan nínú èdè Lárúbáwá nìyẹn. Lẹ́yìísà, lẹ́yìísà fáàdìlù minal hadirin. Lẹ́yìísà, ká mú àpèjúwe kan wá. Lẹ́yìísà, lẹ́yìísà fáàdìlù, fáàdìlù minal hadirin. Ẹ̀rí lẹ́yìísà fáàdìlù, fáàdìlù kò sí nínú àwọn tó wá. Àwọn ta ló tiẹ̀ wá? A fẹ́ sọ pé àfọ́dìlù sínú àwọn tó wá. A sọ pé lẹ́yìísà fọ́ọ̀dìlù minal hadirin. Lẹ́yìísà Muhammadu, lẹ́yìísà Muhammadu, lẹ́yìísà Muhammadu bikadhabin, bikadhabin. Ẹ̀rí bikadhabi. Lẹ́yìísà Muhammadu, Muhammad kìí ṣe òpùrọ́. Àfikọ́ ni Muhammad kìí ṣe òpùrọ́. Ẹ̀rí Muhammadu Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Lẹ́yìísà Muhammadu bikadhab, akọ̀ ó pé Muhammad kìí ṣe òpùrọ́. Lẹ́yìísà Ahmadu bifasikin, lẹ́yìísà Ahmadu bimunafikin. Àrínsìn àwọn fi lẹ́yìísà náà fi máa ń kọ́ nǹkan ni. Ó jẹ́ nǹkan iríṣi márùn-ún tó ṣe pé ó ṣe pàtàkì púpọ̀ tá a bá fẹ́ kọ ọ̀rọ̀ pé ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀. Ẹ̀rí àkọ́kọ́ tá a sọ náà ni lam, èkejì lan, ẹ̀kẹta la, ẹ̀kẹrin má, ẹ̀karùn-ún lẹ́yìísà. A sì ṣàlàyé lílò ọ̀kọ̀ọ̀kan kí Ọlọ́run ọba kó ṣàlékún mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa, kó sì fàlùbáríkà sí inú mímọ̀ wa. Gbogbo ìgbìyànjú wa, Ọlọ́run kó wá gbà ní ìbáàdà ní ọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run má dàlú wa láyà níjọ́ gbèdé àlìkìyàmà. Ọlọ́run jẹ́ abáǹbí tí ó ti ní èrè. Ká gbìyànjú, ká gbìyànjú, ó dáa púpọ̀ ká gbọ́ èdè. Bá a bá gbọ́ èdè, yóò ràn wá lọ́wọ́ láti gbọ́ àgbọ́yé ẹ̀sìn wa. Ọlọ́run yóò ṣàlékún mímọ̀ fún wa, yóò ṣàlékún àlùbáríkà sínú ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, abẹ́lọ́wọ̀n ọba, Ọlọ́run ṣàlékún oore síbẹ̀. Iléeṣẹ́ náà má jẹ́ ó jóná, má jẹ́ wọ́n máa padà sí ibú. Ọlọ́run ọba, Ọlọ́run ọba, ìwọ ló ń fún wọn ṣe ní gbogbo ẹ̀ fi ń lọ bí ṣe ń lọ yìí. Ọlọ́run má padà lẹ́yìn wọn. Gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ láti òkè lọ fi débi tó dé, abẹ́ Ọlọ́run ọba fún ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run ṣàsan wa ní ẹ̀san rẹ̀. Gbogbo wa náà tá à ń láǹfààní àti lè máa wo ètò yìí, Ọlọ́run kó san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san rẹ̀. Gbogbo ohun tí à ń ná tí gbogbo ẹ̀ fi ń ṣe é ṣe, Ọlọ́run ò ní dáwọ́ kẹ́ rẹ̀ dúró lára wa. Subhanakallahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر،